Mo kí gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin màmá tẹ̀rí broadcast wò. Èní ló pé ọjọ́ kejì o fún ọjọ́ 9 tólúwa ní ká fi gbàdúrà láàárín aago 1 sí aago 3 ọ̀sán. Gbogbo ẹ̀yin màmá, gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin sister, àǹtí, bùrọ̀dá tó ń gbọ́ mi yìí, lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìmọ̀ Elédùmarè lálẹ́dí ọ̀run kó má ṣàkóso ayé. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó ń bá wa rìnrìn àjò lórí ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ lórúkọ. Mo gbà ládùúrà fún gbogbo ọkàn tó rí broadcast yìí lónìí lórúkọ Jésù, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ yín lórí o. Láṣẹ Ọlọ́run Orímọládé, Ọlọ́run Ayọ̀délé Joseph Babalọ́lá, Ọlọ́run Bíléwùmí, ọba tó bá òkun sọ̀rọ̀ tí òkun gbọ́ nígbà tí omi fẹ́ ya wọ̀lú, Ọ̀ṣọ́fà ní ẹ fún mi lẹ́yìn tí òkun ó níbi tí wọ ẹyin bá dé, ó ní ẹni kókun dúró. Ibi tí ẹyin yẹn dé, ibẹ̀ lòkun dé tó dúró sí. Mo gbà ládùúrà fún gbogbo ẹ̀yin tí ẹ rí àmì àdúrà yìí ṣe. Omi tẹ máa omi yẹn lọ́sàn-án yìí, ẹ gbọ́ Psalm 121. Ẹ ṣàdúrà yẹn lọ́dọ̀ yín kágo 3 tó kọjá. Ẹ ṣe Psalm 121, Psalm 24 àti Psalm 91 oníkẹ́ lò lọ́sàn-án yìí. Ẹ kà á sínú omi yẹn. Àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi, kí ni ìtumọ̀ idà? Àwọn màmá kan ní àwọn rò padà kò ṣe.